Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti ṣẹlẹ̀, wọ́n fẹ́ gbá Buhari, wọ́n fẹ́ gbàyọ right now. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ bá gbọ́ pé ó ti ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ right now. Òkèlè Ayọ̀bámi Olúwaṣeun Àdìsá Olóhùn lórúkọ mi jẹ́, the one and only Jagunlabi bọ́ba gbádùn káfàtà fún gbogbo pèdèpèdè, Jagunlabi àtìdí bóbìnrin jà. Ẹ wò ó ti ṣẹlẹ̀. Àwọn Senate wọ́n ti kóra jọ right now. Wọ́n ti sọ pé àwọn ò fẹ́ Buhari mọ́, a fẹ́ Buhari mọ́. Àwọn Senate, àwọn ẹni yìí, wọ́n jẹ́ àwọn minority nínú Senate tí wọ́n sọ pé àwọn ò fẹ́ Buhari mọ́. Àwa ti ṣe gbogbo ipá wa, gbogbo nǹkan tó yẹ ká ṣe ní summit security láti ṣe. Security right now ní country yìí, Buhari ò ṣe dáadáa, a fẹ́ Buhari mọ́ right now. Wọ́n gbé ìgbésẹ̀ yìí, wọ́n à nǹkan ń ṣe nǹkan kékeré o, ó ti bìsàbìsà right now. Nǹkan tó dẹ̀ ń bìsàbìsà lọ́wọ́ ni wípé wọ́n ti sọ fún Buhari right now wípé gẹ́gẹ́ bí president, a fún ẹ ní 6 weeks, ọ̀sẹ̀ 6 péré. Tó o bá ti ṣe, a fẹ́ kó fi ọ́fíìsì sílẹ̀ fún wa. A dẹ̀ fẹ́ máa wò àwọn people yìí, they are minority. Ẹ jẹ́ máa fi fídíò yẹn hàn yín. Ẹ jẹ́ kí n kọ́ fi fídíò yẹn hàn yín kẹrin, torí wípé reason tí mo fẹ́ hold, tí mo kọ́ hold díẹ̀ pé àwọn tó jẹ́ senators wa, bóyá láti from other parties, ẹ jẹ́ right now làwọn ọmọ Nàìjíríà la máa mọ àwọn èèyàn tó jẹ́ ṣe pé wọ́n jà fún orílẹ̀-èdè yìí àbí ara wọn nìkan náà jà fún, irrespect of any party. Bóyá nǹkan tí wọ́n raise yìí, bóyá kìí ṣe nǹkan tó yẹ kán raise ni. Ṣùgbọ́n kó tó di pé mo bẹ̀rẹ̀ sí bóyá lórí ọ̀rọ̀ yẹn mo fẹ́ sọ sí, ẹ jẹ́ ká kọ́ lọ wo fídíò yẹn náà. Ẹ jẹ́ ká kọ́ lọ wò, ká wo fídíò yẹn, ká wo nǹkan tí mo sọ, kẹ́ gbọ́ nǹkan tí gbogbo àwọn Senate yẹn tó fẹnu kò sí tí wọ́n sọ. Ẹ jẹ́ ká débẹ̀.
To discuss issues as they relate to security in this country, especially the happenings in Abuja and happenings all over the country. And we agreed that the primary responsibility of government is the protection of lives and property of citizens.
Obviously.
And for us, the minority caucus in the Senate, we also took into cognizance the fact that the Senate had at various levels, at various times, convened various security meetings, various security issues were discussed, and we did recommend to government various steps and measures aimed at curbing these issues of insecurity. We realized that even Abuja that we are in is no longer, is no more safe, and all of you will agree with us. And so at the closed session, we agreed that we will give the president an ultimatum that failing which, if it is not complied with, will move immediately to give an impeachment notice. And this we agreed at the executive session, at closed door session. So when we came out of the closed door session, we expected that the Senate president will brief the public on the issues that have happened, but however, that did not happen. So we have come here in protest to brief you and to let you know that we are with Nigerians in this struggle and that we are worried that nowhere and nowhere is safe in Nigeria. And as such, we have come out of the, we walk out of the chambers in protest that the security situation in Nigeria is deteriorating and urgent steps needs to be completely taken to ensure that these issues are curbed immediately. These are the issues that were discussed, and these are the reasons why we left the Senate plenary in protest. Thank you very much.
How soon will you formulate threat against the president?
Well, we have given 2 months' notice within which This, yes, 6 weeks.
2 months.
Within 6 weeks precisely, within which these security issues should really be resolved. Even if it is, yes, all our resolutions should also be implemented. We have come here to say that we have passed so many resolutions in which you on security.
Now, ẹ wo nǹkan tó sọ yìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ má yẹ ká ṣàbòsí fúnra wa, àwa ọmọ Nàìjíríà yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé nǹkan tó sọ yìí, ṣé kò tó torí? Let's forget about maybe I am APC, I am PDP or whatever. Under watch President Muhammadu Buhari, ṣé a safe ní country yìí nípa security? Let's be realistic. Nínú government, ó kàn sọ pé ìjọba yìí nínú infrastructure, Buhari try, ká má sọ àbòsí, ṣùgbọ́n bọ́ọ̀dẹ̀ ọdún bí ìgbẹ́ nílùú ń rí ni Yorùbá sọ lọ́rọ̀, nítorí pé kò sọmọ tálíkà tó fẹ́ ròde ẹmu, torí pé ìgbẹ́ ò da, ìlú ò da. Bí ìlú ṣe wà yìí ń sìn nílùú, èèyàn kan máa jíyàn gbé, ẹ máa wọ àwọn èèyàn tó kidnap èèyàn kan máa threat ti pọ̀ jù. Wọ́n á máa threaten life, wọ́n máa threaten ẹgbẹ́ point, threaten Buhari fúnra ẹ̀ gan pápá. Nígbà tó ń lọlé ọdún, wọ́n pa àwọn security ẹ̀. Ó ní kan tó ṣẹlẹ̀ tó ń bò tó yẹ pé ṣẹ̀ ń jáde. Àwọn people yìí ń sọ fún wa pé gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Àbújá tó jẹ́ Federal Capital Territory, ó mean pé definitely ìjọba yẹn ò sí in system. Wọ́n rí ìjọba yẹn fi ìjọba yẹn ó kì máa wọ́n àwọn ò sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n lójú tèmi, kémi sọ pé class captain better, ó better ìjọba tó ní security lọ. Yes, ní view tèmi ni o, mi ò sọ pé àwọn Senate ló sọ bẹ́ẹ̀ o, because at look of things, àfà ìjòyè àkúkú ìjòyè ó better ju kíyàn má joyè lọ. Èèyàn kì í joyè àwòdì kó má lè gbádìí yẹ. Olórí ogun ni Buhari now. I think he's a general, and tá a bá wo country yìí right now, tó bá tiẹ̀ jẹ́ issue security yìí ló in fact ló unique láti inú ìjọba President Muhammadu Buhari, ìbá ti da òun àti Ọ̀ṣínbàjò kọ̀sán láti máa sọ pé Buhari and Ọ̀ṣínbàjò, torí ẹ̀ Yorùbá máa sọ pé tí kúkúrú ò bá gbọ́n, ṣe bí gíga náà gbọ́n. Tí èmi ó gbé Yorùbá ni mo sọ o, èmi ò mọ nǹkan tẹ ẹ má sọ pé nǹkan báyìí mo sọ o, pé tí gíga ò bá gbọ́n, kúkúrú náà á gbọ́n. Gbogbo ẹ̀ lọ́lọ́run dẹ̀ ti fún wa ní country yìí, alọ́tún alósì. Kí ni wọ́n ń ṣe? A máa ń gbọ́ pé ẹni tó bá jẹ́ vice, òun ló máa ń jẹ́ chairman economy Nàìjíríà. Gbogbo ẹ̀sẹ̀ economy wa, báwo ló ṣe rí? Buhari nìkan wọ́n jọ ní ọ́fíìsì yẹn ni, and some other people, àwọn tó tún jọ ní executive, tó jọ ní executive body, tó jẹ́ president, àwọn legislators wa, àwọn náà sọ̀rọ̀ yìí. So báyà máa láwọn èèyàn, bóyá àwọn Nigerians gan máa support wọn, bóyá àwọn àwa tá a rán wọn senate wa lọ gan, bóyá àwọn náà máa bá wọn fà láti lè pé kó support motion yẹn, because tẹ́ bá wo ìwọ́de tó ń ṣe lẹ́kọ̀ọ́ tí láìpẹ́ yìí, tí àwọn NLC tí wọ́n ṣe, tí bàbá wa Fálànà wà bẹ́ẹ̀, ó ń sọ pé Buhari must go. Ó dà pé tí a bá dẹ̀ wo àwọn èèyàn tó lóye, ó ní bọ́ máa sọ̀rọ̀ kán tó lè conclude pé Buhari must go. Maybe we should say Buhari must go this time around. Bóyá ó tún lè gbé, bóyá kó tún fi ẹ ṣé Buhari àti Ọ̀ṣínbàjò ló tẹ̀ máa lọ ni, àbí ẹ wo gbogbo ẹ̀, ó kù sọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n move yìí tèmi fẹ́ sọ ni wípé tá a bá wo ìgbésẹ̀ tó dáa ni, tó dẹ̀ jẹ́ ṣe wípé a lè sọ pé àwọn minority yìí, wọ́n mean well láti represent country yìí àti constituency wọn. Ní tèmi, bẹ́ẹ̀ mi ṣe wo lójú ẹlòmíì, ẹlòmíì lè wò pé kíní, ẹlòmíì lè máa fi ojú party wò. Ẹni tó bá ṣe dáadáa, nígbà míì èèyàn máa ń gbé party èèyàn kẹ, nígbà míì èèyàn náà máa ń ba ojú party jẹ́. So tá bá dẹ̀ wọn àwọn olóṣèlú wa, ní tèmi máa ń choose ni pé individual differences yẹn àti ability tí individual ní ni máa ń wò. Ní tèmi, a rí àwọn APC government míì tó ń ṣe dáadáa, tó jẹ́ governors, so a rí wọn tó ń ṣe dáadáa. Ó mì pé ọ̀gá wọn yìí tó ń rule country yìí lọ́wọ́lọ́wọ́ yìí, bóyá ká má kò bọ́ sí ṣálámọ̀ gbogbo nǹkan ní right now. Insecurity yẹn gan, ó affect business, ó affect everything. Òun náà fẹ́ torí ẹ̀ yọ Buhari yìí. Ó bá tó torí, tó bá tó torí, ẹ jẹ́ ká jọ fi èrò wa sínú comment section wa, bóyá good move náà make yìí o, àbí kò dáa o, àbí èrò títí yín, ká tó lè fi èrò kún èrò, nítorí wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà la fi dálẹ̀ fẹ̀. Wọ́n dẹ̀ ní ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, òun náà ní ọwọ́ fi mọ́. Títí àsìkò míì tá a fi láǹfààní láti tún máa ríra wa lórí ìkànnì tá a wà yìí, ẹ máa bá wa subscribe, kẹ máa bá wa share àwọn programs wa. Á dára fún yín bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé púpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.